Which one you dey? Kìíní dictionary rẹ̀ ń sọ nípa ìfẹ́. A ní kí ni dictionary rẹ̀ sọ nípa ìfẹ́ bèbí? Ìfẹ́ lẹ́dìyẹ ní sàgbàdo. Mo ní ìfẹ́ lọ́bọ ní sọ̀gẹ̀dẹ̀. Yeah. Ṣùgbọ́n irú ìfẹ́ wo lẹ́dìyẹ ní sàgbàdo? Ṣebí kò bí jẹ́ ní. Àní irú ìfẹ́ wo lọ́bọ ní sọ̀gẹ̀dẹ̀? Bí kò bá ṣe kó bí jẹ́ ní. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o. Ó yẹ kó bíra rẹ̀ léèrè. Irú ìfẹ́ wo ló ní sí mi? Ṣé ìfẹ́ ojú máa ní? Àbí ìfẹ́ àtọkànwá? Torí pé ní méjì kò lè pàdánù irọ́. Yeah. There's no love in your dictionary. Oh. Is that what my feelings is telling me? Eh. Oh yeah, kó bíra rẹ̀ lè. Baby, oh baby, which one you dey? Oh baby, do you love me like I do?
Ẹwà, ẹwà, Ọlọ́run ló gbé wa. Jọ sáré bá mi dúró sí bíbá, mo fẹ́ sáré ra bread injection, ibi ń pa mí gan.
Ah, ṣé o ti sọ fún mánéjà?
Kí mánéjà tó dé máa ti dé.
Oṣù ọ̀ má pẹ́ o.
Jọ̀wọ́ mi ní pẹ́, mi ní pẹ́.
Ó yá má pẹ́ o.
Ó ṣe, ó ṣe, ẹ ṣe.
Tómísìn, ṣe fẹ́ gbọ́, mi láì kan tí Kóredé ń ṣe yàtọ̀ o. Ṣé bí wọ́n ní ìdíṣẹ́ ni láti mọ ni náà lẹ́nu?
Yes. Kò ń ṣe pé wọ́n sọ o. Bó ṣe yẹ kó rí gangan nìyẹn. Kí ló ṣẹlẹ̀?
Kí ló wá dé tó ń fi iṣẹ́ ẹ̀ ṣeré?
Lọ́nà wo, ìyá Yorùbá?
Ṣé lè believe pé ó ti tó over 2 hours tí Kóredé sọ fún mi pé òun fẹ́ lọ ra bread in junction?
Ṣebí wà ló nínú rẹ tó máa ń bóníṣẹ́ ṣiṣẹ́? Wọ́n gá rojú ẹ̀ fọ́lọ́.
Àbí torí òun lálágbàwí. And besides, babe, ẹ mélòó ni mo ti sọ fún ẹ pé má máa bá Kóredé ṣiṣẹ́ ẹ̀ mọ́. Má máa bá ṣe mọ́.
Ẹ jọ, kí ni big deal pé tí kò bá sí ní post kí n bá take over? So táyìn ò bá sí ní post kí n má bá yín take over nìyẹn.
My dear, kò sí big deal bẹ́ẹ̀ o.
Àbí?
But if you are so comfortable with it, you don't have to complain now, àbí?
Kò yé mi o, kí ló fẹ́ ká ṣe sí?
Ẹ má worry, alábòsí ni èmi tí mo wá dúró wá bá yín lọ́jọ́ mo ráyè.
Kí la fẹ́ ṣe? Àwa náà pẹ́ pé kó wá rojọ́ fún wa tẹ́lẹ̀.
Ẹ ibo ló ń gbọ̀ǹdì lọ sí báyìí?
Onínúure.
Fún mi ní nǹkan tí mo wá gbàjarè.
Ó ga ọ̀ látàárọ̀. Látàárọ̀ tí o ti kúrò ní reception, ó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀.
Ẹ kí ló wá kún ẹ bẹ́ẹ̀?
Àbí no?
Ó ṣe lẹ́ẹ̀pa. Ó kàn ìnàjà ló dà gbọ́n. Pẹ̀lú àwọn ẹjọ́ wẹ́wẹ́ tẹ márùn lẹ́nu iṣẹ́. Ìjọ́ tí mánéjà bá lọ mọ̀ pé ọ̀rẹ́ ni gbogbo yín, ìjọ́ ẹ̀ náà máa sáàkì yín.
Ó ṣe má dúró kán mọ̀. Lọ sọ fún wọn fúnra rẹ̀ tó bá kẹ́ ẹ lára sódà wọ́n máa tètè lé wa kúrò lẹ́nu iṣẹ́. Ẹlẹ́nu gígùn.
Ó sú mi o, ó dẹ̀ gbọ̀nà kó lọ sọ fún wọn. Èké Ìbídùn.
Ẹ má bínú.
Abálé ọ̀kan.
Ẹ continue ṣoṣoṣoṣoṣo.
Ẹ jẹ́ mẹ́kọ̀ọ́ ẹ̀.
Ọ̀tọ̀ ní nǹkan tó wá ṣe, nǹkan tó yẹ tó wá ṣe ló yẹ kó gbájúmọ́.
Àbòsí
Òun náà mò ń ṣe.
Ẹ rẹ́nu ẹ̀.
gangan ló wá ṣe, àbòsí ló wá ṣe ẹ̀.
Òun náà mò ń ṣe. Òun mò ń ṣe.
Aṣẹ́wó apárí ó yá gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ lọ. Gbòòrò.
Ọ̀tẹ̀, ọba ló fẹ́ fún mi tẹ́lẹ̀.
Màá tó níṣẹ́ owó ṣe rí. Tangirí tọ́jú.
Ṣáàgbà mo fẹ́ gbélé fún ẹ tẹ́lẹ̀.
Ọ̀dẹ̀ ó ti gbàgbé nǹkan tó gbé wá.
Ah, oh, I'm so sorry, please, I'm so sorry. So, your rooms will have and standard at the deluxe. So,
I'll go for the standard room. And I must confess, mi ò wà comfortable pẹ̀lú service yẹn.
ẹ wo, ẹ má bínú, kò kí n ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ó kàn rí bẹ́ẹ̀ lẹ́nu. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. So, our standard room is 15,000 naira.
Should I make a transfer or your PS is available?
Yes, POS wá wà available, but bar ló wà. Mi dẹ̀ ní tún fẹ́ máa dá yín dúró. So bóyá kẹ́ ẹ ṣe transfer.
Okay, bank wo lẹ ń lò?
Or Icon Bank ní Of course you can see the room.
Ẹ̀ ń ṣé mo lè rí room náà sìn?
In fact, ẹ bá rí room yẹn gan, ẹ máa fún mi ₦5,000 dash because ẹ máa like ẹ gan.
Ẹnu ẹ dùn gan.
Ah, gbogbo nǹkan nípa mi ló dùn.
Really?
Yes. Alright, ẹ jẹ́ kí n wá fẹ́ yẹn. Yeah, let's go, sir.
Irú nǹkan wo lélẹ̀ torí Ọlọ́run? Nọ́mbà ẹ̀ ò lọ náà. Tí mo dẹ̀ tí mo jẹ̀dí. Wọ́n ìfẹ́ bà tèmi jẹ́ rèé o. Ṣé 15 b máa wọ̀ gbó báyìí ni? Kí ló máa ṣe báyìí? Hello, sister.
Ah, uncle.
Jọ ṣé ní lady ò tí béèrè mi bí? Torí ẹni tí mo expect mi ò tí rí. And ó possible kó tó máa try number mi kó máa go through.
Ah, ó tí ò mí rẹ anybody tó wá yín wá o.
Ah! Ṣé mo ṣe pé ọmọ ìfẹ́ fuck me up báyìí?
Ah, ẹ̀mí pé ẹni tó wá yín bọ̀ wá, ó disappoint mi.
Exactly. And ibi tí mo tún wá ní ìdí ẹ̀bẹ̀ lélẹ̀. 15K tí mo san fún hotel. Ìwọ mú 5K kó dẹ̀ fún mi 10K kí n sign out.
Aláyé kò possible. Ṣé mọ̀ pé company account lè sanwó fún mi? Ah, kò possible. Tó yẹ pé cash lẹ bá fún mi sí mo sì lè ní kí n help me, but company account ni kò sí bá ṣe fẹ́ mú owó jáde níbẹ̀. Ah, but èmi kàn wá lè ṣe help kan fún yín tẹ́ bá ní mind o.
Mi ò mind as far as tó máa solve problem mi.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé màá wá bá yín nínú room ní in the next 5 minutes. Yes.
I'm counting on you.
Okay. No problem. Hope you enjoyed it.
Ah, enjoyment is an understatement. Mo gbádùn ẹ̀ gan ni.
Yeah. Máa kẹ́ tètè settle mi kẹ́ jẹ́ kí n padà sẹ́nu iṣẹ́ because ẹ mọ̀ pé ẹnu iṣẹ́ mo wà.
Fún mi l'account number ẹ̀.
Okay, 01 52 86.
I'm coming. Okay.
Mo wà very sure pé etí mi ò di. Àbẹ́ẹ̀kọ́ ni mo bá sọ̀rọ̀.
Manager sir, gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ náà la ṣe ń gbọ́, but I can assure you pé àmọ́ èmi personally mi ò mọ̀ nípa èèyàn tó ń wọlé sínú yàrá customer because mo mọ̀ pé mi kọ́.
Kórèdé, you were on duty as the receptionist yesterday.
Sir?
Can you explain this to us?
Sir, I was on duty, but Ẹwà ló bá mi ṣiṣẹ́ mi.
Oh, idán lọ nínú hòtẹ́ẹ̀lì yìí tí mo dẹ̀ mọ̀ àbí? Ẹwà, can you explain yourself?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé èmi ni mo bá ṣe duty ẹni tó tọ́. Ṣùgbọ́n o, èmi ò mẹ́ni tó wọlé sí yàrá kọ́sítọ́mà o.
Why would you take her place in her presence?
She wasn't there yesterday. She left. Ó dẹ̀ pẹ́ kó tó dé, reason nìyẹn tí mo ṣe take over, sir.
Kórèdé, how true is that?
I'm sorry, sir.
Mo ti rí pé iṣẹ́ tí wàá sọ ẹ báyìí. And this is the fourth time tó máa fẹjọ́ ẹ̀sùn mi tí mo ti fojú fò dá. But this time, you are fired. And no objection. Actually, this discussion is over. But mo fẹ́ kẹ́ mọ̀ ní pé ẹni tó ń wọnú yàrá customer tá ò mọ̀ àṣírí ò ní pẹ́ tú. And when that happens, ẹni ẹ máa ṣẹ̀sìn kúrò ní hòtẹ́ẹ̀lì yìí ni. Good day.
Manager, please. Manager.
Yéè, Olúwa o, ẹni a wí fún ọba àjò gbọ́ lọ́rọ̀ yìí.
Gbẹ́ni sànjọ́. Yányányányányányá òpònú. Ìgbà tó yẹ pé ibi títí yẹn máa ti bàjẹ́ láti máa ń bá ẹ.
Bá bẹ̀bẹ̀, bá bẹ̀bẹ̀, ṣùgbọ́n èmi gan fẹ́ lùsì iṣẹ́ mi.
Mi ò láyè tẹ̀lé ìjọ. Ẹni tó wọ yàrá kọ́sítọ́mà ní kẹjẹ́ ká mú wa. Ẹ̀kẹ́ yìí náà sọ̀rọ̀ kó ṣàkíyèsí mi.
Mama, you are fired. They go your house.
Dèròjú, ṣé bí Kóredé ṣe máa lọ náà nìyẹn?
Ẹ̀dá tó bá ti ń ṣèmẹ̀lẹ́ lẹ́nu iṣẹ́, bó ṣe máa ń rí fún wọn gangan nìyẹn.
Ó ga o, àfi bíi pé mi ò rírú ẹ̀ rí. Triple promotion ni ẹwà máa gbà.
Ah, Ọlọ́run, ẹ̀dá tó bá máa ṣìwàwù, tó máa gbé mi dépò gíga, Olúwa bá mi gbà wá lọ́wọ́ ẹ̀.
Ah ah.
Èpè àbádúrà.
Ah, méjèèjì ni.
Hey, jẹ́ kémi náà tètè lọ jára mọ́ṣẹ́. Káwọn aládùúrà àgbà kò bí tiẹ̀ kó má lé mi kúrò nídìí ìjẹ mi.
Ṣé bí mò ń gbàdúrà sọ̀rọ̀ tèmi ni? Sọ̀rọ̀ tèmi mò ń gbàdúrà fún ni.
Àdúrà yẹn lágbára.
Olúwa lè bá mi gba iṣẹ́ lọ́wọ́ wọn o.
Seriously. Mo mọ reason tó ṣe ń kánjú. Mi mọ̀ rárá.
Baby, má bínú sí mi náà. Ah, ṣé mo ti explain fún ẹ pé ó níbì kan tí mo fẹ́ touch? Wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀ mi ní pẹ́ dé, jẹ́ kí tètè máa lọ.
Wo àlàyé tó ń sọ yẹn kò ní nǹkan kan ṣe pẹ̀lú mi. Ṣọ́ṣà ni wà wá lálẹ́.
Why are you making me feel like I'm full of disappointment?
Má misquote me. I just want to let you know I need to see you tonight because I miss you.
I miss you as well. Èmi gan dẹ̀ fẹ́ rí ẹ. Ṣó mọ nǹkan? Tí mo ṣe ń lọ yìí, ẹ tó bá ti dalẹ̀ máa wá sọ́dọ̀ ẹ̀. Tí máa wá sọ́dọ̀ ẹ̀, ibẹ̀ ni máa gbà lọ síbi iṣẹ́ láàárọ̀ là, má bínú jọ. Mo mọ̀ pé o ti miss mi, èmi náà dẹ̀ ti miss ẹ, jẹ́ kí tètè máa lọ.
Oh, miss me. Tó bá miss me, but it's fine, it's fine.
Baby, I miss you.
All right, be good.
Smile. See you.
All right, bye-bye.
Bye.
Love you, darling.
Love you too.
Ọ̀rẹ́ mi, Alpha.
Wá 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 wá, níbo ló lọ? Room ló lọ?
Room 204 mo ń lọ.
Room 204. Ah, room Mr. Gbajema nìyẹn.
Room customer ó tiẹ̀ ti dá.
Ah, gbé wa, customer mi jẹ́ lọ.
Àti gòkè gan ro mí lójú tẹ́lẹ̀.
Má wọ̀rọ̀, má bẹ́ẹ̀ ṣe.
Ṣáà bá mi gbé lọ nísinsìnyí.
Yeah, come in.
Yeah, good afternoon, sir.
Ewa, my adorable baby. How are you?
I'm fine.
You still the one serving the drinks?
Yes, sir. Because mo lérò pé ẹ máa ní the service tí any other person ní lè offer yín.
Eh? A service, yeah. But are you sure you can give me the service I require?
Why not? Nǹkan tó bá ṣe tilẹ̀ ló ń gbé. With money, anything can be cool.
Okay. Although èmi náà kì í ṣọmọ bẹ́ẹ̀, but name your price.
25,000 naira.
Eh? Ẹ kò pọ̀ jù, èmi náà ò bàjẹ́ tó yẹn ń gbòòrò. But let's make it 20.
Okay, deal.
Deal?
Deal. Yes.
Okay, iṣẹ́ ṣá lè bẹ̀rẹ̀ báyìí.
Ẹ kò sígbà tá a lè ṣe, but ẹ mọ̀ pé inú iṣẹ́ mo wà, so ẹ máa tẹ́ bá lè ní sùúrù di 12 noon, I'll come back.
Okay, but that means you'll be keeping me hanging.
You can wait for a sweet meal to be served.
Yeah, I can.
All right, here is your drinks.
Thank you. Oh, no, just leave it.
Okay, I'll come back for the biscuits.
All right.
Okay, take care.
Ewa.
All right.
Oh my God. Eh? Ọmọ idán lọ bí o. Èmi ò mọ̀ pé irú nǹkan báyẹn ṣẹlẹ̀ ń bí. Ẹ kò lè. No problem.
Ẹ̀wà na base, Pẹ̀kẹ̀lẹ̀ wà, ṣòrí máa kí n sọ ẹ̀, ojú mi ò ní kúrò lára ẹ̀. Jẹ́ kí n máa tọ́jú ẹ̀ náà.
Ẹ wo ẹjọ́ torí ọlọmí láìkí nǹkan tẹ́ ń sọ yẹn. Ìyàwó yín wà lórí ìjókòó náà, ẹ̀ẹ́dẹ̀ sàn kan bẹ́ẹ̀ ń ṣe ju wọn.
Sister, ẹ má bother ara yín rárá at all. Boyfriend mi ó dẹ̀ ti pẹ́ gan-an tó ti máa ń sọ fún mi pé there is one ẹwà tó ń ṣiṣẹ́ bíbá ẹ, pé òun like ẹ, òun kò jẹ, òun gbọ́n mú, so ẹ má bother ara yín at all. Ẹ gbé súnmọ́, ó máa tọ́jú yín.
Ẹ tó bá láìpẹ́ jẹ́ kán dá wá fúnra wọn.
Ṣé o ti gbọ́ bẹ́ẹ̀?
Ẹ̀wà na base.
Ó di ẹlẹ́kẹrin tẹ̀ máa gbà.
Kò sí wàhálà, ṣé nítorí ìta fà ní last week? Èmi náà kì í ṣe oní wàhálà, ẹ má worry, a máa settle yín.
Ẹ wo àǹtí, èmi yìí máa mú sí o, torí mi ò wà satisfy rárá o.
Ah, kò sí wàhálà tẹ́ bá fẹ́ mu sí. Ọtí tó wà nílẹ̀ gan ẹ̀ lè mú tán.
Ẹ̀hẹ́, ó ló fẹ́ rí mi.
Ah, that's true. Mo fẹ́ rí, ó dẹ̀ wà important. Jẹ́ ká lọ.
Okay.
Yes.
Tí ara ilé ẹni bá ń jẹ kòkòrò búburú tí a bá sọ fún un, ohun ẹrẹ ò ní jẹ́ ká sinmi.
Ah ah. Why all these proverbs? Can you please go straight to the point?
Ẹwà tó mi, ṣé wọn pé mi ni mo súnmọ́ ẹ jù ní gbogbo hòtẹ́ẹ̀lì wa yìí?
Yes.
Tó bá dẹ̀ ń ṣe nǹkan tí ò dáa tí mi bá lè bẹ́ẹ̀ sọ̀rọ̀, irú ọ̀rẹ́ wo ni mo fẹ́ jẹ́?
Wo, o ò tí sọ ojú abẹ́ ní kò. Kí gangan ló ṣẹlẹ̀? Níbo ló ń lọ kó sọ̀rọ̀? Mi ìráyè gbogbo ilé sọ nǹkan tó ṣẹlẹ̀ gangan.
I put it to you straight, Ẹwà, pé ìwọ ló máa ń wọlé tán àwọn customers lọ.
Ẹ
Ó dẹ̀ mọ̀ pé tí manager bá gbọ́n pa kínní, kò ní dáa. Àti pé bẹ́ẹ̀ mi ṣe rí ẹ yẹn, àwọn ẹlòmíì náà tuntun lè rí ẹ bẹ́ẹ̀.
ẹ wo, mi mọ̀ nǹkan tó ń sọ. On whatsoever tó bá jẹ́, mo deny ẹ̀. Mi ò mọ̀ ń pa ẹ̀.
Ìwọ wí, èmi gbọ́. But Ẹwà, you will remember that I warned you. Anyways, Bíọ́dún wà ní reception ń dúró díẹ̀.
Ẹ ṣé, aláyọ̀nù sọ.
Èmi láláyọ̀ ló sọ.
Of course, I understand I need to use what I have to get what I need. But I still need someone like you. Because you're my mentor.
Like I always tell you, ìwọ ló máa jẹ́ number 7 nínú àwọn obìnrin tí mo ti train tọ́jú àwọn ọmọ mi lórí títì. Ó kàn jẹ́ pé gbogbo àwọn tí wọ́n dà mí nù kò sí ètò dalẹ̀, nítorí èèyàn tó bá ti dalẹ̀ irú wọn kì í dalẹ̀. But for you, kí òní tó dé rárá ni mo ti ń wọ̀jẹ̀, mo mọ̀ pé ó lóyà dáadáa. Ìdí nìyẹn tó máa jẹ́ kí n fi ọ̀nà hàn ẹ́, nítorí gbogbo ẹ̀dìyẹ kọ́ ló máa ń fi ibi tí kòkòrò wà hàn mọ́ ẹ̀. Ṣé mo pé bó ṣe wà yìí, you're fine.
Yeah, sure.
Kò sí ọkùnrin tó máa rí ẹ tó máa ní nǹkan kan tó wà tó ń wá káàkiri. But trust me, ó ní bí èèyàn ṣe máa ń ṣe. Èèyàn máa ń dọ́gbọ́n sí nítorí ọgbọ́n la fi ń lólé ayé, ìmọ̀ òun la fi ń ṣọ̀run. Máa mú ẹ lọ sọ́dọ̀ àfáà mi. Wọ́n ní iṣẹ́ kan tí wọ́n máa ṣe fún ẹ tó yẹ pé tí o bá pàdé ọkùnrin, ọkùnrin tó tó ọkùnrin ni o, tó wà òkè tó lówó lọ́wọ́. Tí wàá tí ẹ bá bẹ̀rẹ̀ sí ní fẹ́ra yín, tẹ́ bá mọra yín láàárín ọ̀sẹ̀ kan, lójú ọkùnrin ó máa dàbí pé tí mọra for 10 years ni. Nǹkan tí ẹni yẹn bá ti ṣe tó jẹ́ nǹkan àṣírí ní ọdún 10, ó máa sọ fún ẹ níjọ́ kan ṣo. Gbogbo nǹkan tó bá ti ṣe for 20 years, gbogbo ẹ̀ ló máa sọ fún ẹ. Ó máa gbára lé ẹ débi pé ó máa dàbí pé tí mọra tipẹ́tipẹ́ ni. Ó dẹ̀ tún máa jẹ́ kí ìwọ tètè rà láàánú, torí wò kì í ṣègbín, ìgbín ni ó máa ń rìn tí ó kì í pàdé aláàánú.
Ah, ó ti yá ká máa lọ.
Fárẹ̀ balẹ̀ ń lọ sọ́yọ̀ nǹkan ju Aláàfin ẹ̀ bá rí ibì kan rí. Kò yẹ. Èmi àti ẹ̀ náà múlẹ̀ kan tá a máa ṣe láàárín ara wa. A máa wọlé ń sìn, a máa wà ní ìwòwò àwa méjèèjì. Ó máa búra fún mi pé ó ní dá mi lẹ́yìn tá a bá ṣe yẹn tán. A ṣe wà gorí ara wa.
Ẹ jẹ́ ká ṣe láti bí.
Come on, let's go inside.
Bébí, jẹ́ ká máa ṣe. Ah!
Let's go inside, jọ̀ọ́.
Ọwọ́ èmi.
Tiny alpha wàhálà mo ti wà ní látàárọ̀ mi ìrọmọ mi gbọ́mọ fún mi náà Tiny.
Ah, kí ló ń ṣe ẹ̀wọ́ ló ń ṣe yán bí ọkà bọ̀bọ̀?
Pàdé.
Ah, ó dẹ̀ ní gbọ́mọ fún ẹ, ṣé mi dájú gba ọmọ olóhùn tó ní kí n gbé fún ẹ? Ṣé mi dúró tán mi ìdánlẹ̀?
Tiny má bá ẹ wá ẹ jẹ mí ni wọ́n mi. Tiny ó ti pẹ́.
Tá lẹ jẹ? Èmi ò ń ṣe jẹ́ omi ṣọmọ ìyá ẹ o. Ah, ọ̀tọ̀ọ̀tọ̀ láàárín wá sáyé adéláyé la pàdé o.
Tiny ṣé tí bá sọ̀gẹ̀dẹ̀ sí ẹ wà á hàn?
Tó bá ti gbówó dé máa hàn.
Àmọ́ mẹ́tọ́ Tiny bá mú yàrá torí ọ̀nà Tiny Tiny.
Ẹ owó nìkan tó, owó nìkan tó o.
Ẹwà, I'm highly disappointed in you. Mo lérò pé ọmọ gidi ní ẹni o. In fact, mo máa ń fi ẹ́ ṣe example fáwọn tó kù because you are hardworking.
Sir, I'm sorry, sir. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo ò mọ̀ mọ̀.
O mọ̀mọ́. Do you know how irritating that is? O mọ̀mọ́. O ń boycott job, o ń tẹ̀lé àwọn customer wọnú yàrá. O ń fi style ṣe olóṣó, o ń sọ pé o mọ̀mọ́. Anyway, if you know what's good for you, you go down, you pack your bag and baggages. Èyí tó wúwo, àyè tó fúyẹ́, and leave these premises.
Ẹ sir, I will change.
Mo sọ ni pé ọ̀rẹ́ ẹ̀ lè jẹ́. So I will advise you to tell her to excuse us now. Like right now.
Sorry, Ẹwà. Sorry, sir. Ẹwà. Tá bá tiẹ̀ ṣe máa sọ̀rọ̀ yìí later. But for now, leave.
I'm sorry, sir.
Leave. Leave. Diroju, can you please excuse us?
Yes, sir.
Mo fẹ́ bá Tomisin sọ̀rọ̀.
Okay, sir. So kí ló máa ń ṣe báyìí?
Kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Màmá lọ láàbí kí n máa lọ sọ́dọ̀ boyfriend mi.
Okay, màá pè ẹ́ ṣùgbọ́n take care ara ẹ̀.
Ó ṣe jàre.
Ah, mọ́tò Mr. Agbájé ni.
Alright babe, má pè ẹ́.
All right, dear.
Báwo? Látàárọ̀ mo ti ń dúró síbí báyìí for a long time. Mo ti ẹ̀ béèrè ẹ, wọ́n ní ẹ̀ ń ṣe meeting kan lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, à ń ṣe meeting lọ́wọ́ lókè ni.
Kí ló ṣẹlẹ̀? Ojú ẹ̀ kọrẹ lọ́wọ́.
Ọ̀rọ̀ kan ló ṣe bí ọ̀rọ̀ láàárín wa, wọ́n dẹ̀ sack wọn ní kí n máa lọlé.
Sack. Mo dẹ̀ wá rí ẹ fọ́rọ̀ kan ni o. Báwo la ẹ fẹ́ sọ báyìí?
Ẹni gbé mi sínú mọ́tò yín ká drive lọ around kẹ̀dẹ̀ sọ fún mi. Yes.
Mo tẹ̀ mọ́ pé good girl ni ẹ. Ẹ ok, jẹ́ n wá sọ fún ẹ. Wọ́n sack ẹ ni. But mo fẹ́ kó mọ̀ pé wọ́n lé ẹ sẹ́nu orí ẹ ni. Láti èní lọ, o ò tún mọ òṣì mọ́ láyé. Kí ni ọ́ọ̀gì mi, wọ́n ti sack ẹ, kò sí problem mọ́.
Ẹ ṣé sà.
Kò sí wàhálà, wá wọlé, wá wọlé, wá wọlé, pẹ̀lẹ́. Hotel wọn ò fine náà anyway.
Ó yẹ kó rò ó dájú kó tó dáwọ́lé. Ìwọ ọmọge sísí. Ó yẹ kó rò ó dájú kó tó dáwọ́lé o.
Hold on. Oh.
Ìwọ ọmọge àsìkò o.
Ẹwà, ẹwà. Please come in.
Ọ̀rọ̀ rẹ̀ náà sọ nígboro, ọ̀rọ̀ rẹ̀ náà wí.
O ṣe bẹ́ẹ̀. O sọ bẹ́ẹ̀, o dẹ̀ ṣe bẹ́ẹ̀. Please sit down, please.
Thank you.
Ah, ah. You're welcome to my little home.
Thank you.
Pẹ̀lẹ́. Ṣé kò wá stressful jù ṣá?
Not really. Ẹ ṣáà mọ̀ pé lẹ́kọ̀ọ́ tá a wà yìí, téèyàn bá ti lá address kò síbi téèyàn ò ní dé.
Ah, yeah. Orí yẹn sọ. Pẹ̀lẹ́.
Mr. Agbájé, òtítọ́ wọn ní tí Ọlọ́run bá pa ni lórí, á dẹ̀ fi irùngbọ̀n rọ́pò.
Yeah.
Sherry, mo really appreciate gbogbo nǹkan tẹ́ ṣe fún mi. Thank you very, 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 very much.
Ẹwà. Times without number mo ti sọ fún ẹ pé kó yé máa dúpẹ́ lọ́wọ́ mi. Human bíi tiẹ̀ ni mí. Tó bá ń dúpẹ́ lọ́wọ́ mi, I mean, ò ń jẹ́ kí n feel bíi pé almighty ni mí, mi dẹ̀ kí n ṣọlọ́run. Mi ò lè gba position bàbá mi. You understand? It's all good. But that apart, Ewa, we will need to talk.
Really, hope there's no problem.
No problem. But at least for now, let me show you around the house. Plus the kitchen. Ṣé wọn kò máa sọ oúnjẹ? Thank you.
Ó yẹ kó rò ó dájú kó tó dáwọ́lé o. Ìwọ ọmọge àsìkò o. Ọ̀rọ̀ rẹ̀ náà sọ nígboro, ọ̀rọ̀ rẹ̀ náà wí. Now you be the smartest
Ah, kí ló tẹ̀ ń jẹun báyìí? Ṣé lè bí pa yín tó ni?
Baby, I have been waiting a long time to eat your food.
Really?
I swear to you, oúnjẹ ìdún dànù.
Yeah, my food is as sweet as I am.
Kò sí bí oúnjẹ yìí ṣe máa dùn tó ẹ láéláé. You are sweet. Candy Crush.
Really? Thank you.
You're welcome. Baby, ṣé o gbàgbé pé mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ kan?
Yes. Mm.
Ṣé o lè fẹ́ mi?
Yes, mo nífẹ̀ẹ́ yín.
Are you sure?
Very sure.
Okay, but you'll get there. Mo mean it. Ṣé o lè fẹ́ mi kó dẹ̀ gbàgbé old ways ẹ?
Ẹ mọ̀ pé kò kí n ṣe fault mi. Ọlá wípé kò sí bí mo ṣe máa máa survive ló jẹ́ kí n máa ṣe gbogbo nǹkan tí mò ń ṣe time. Ah, mo lè fi sílẹ̀ náà.
Oh, okay. Speaking of survival, lóòótọ́ mo lè má ní ju nǹkan kékeré tọ́lọ́run fún mi lọ. But tó bá jẹ́ pé lóòótọ́ ló lè fẹ́ mi, tó dẹ̀ máa fi gbogbo old ways yẹn sílẹ̀ pátápátá, you own everything you see, everything you touch here in my account, in my life, is all for you. If you promise me, because It will hurt me a lot tó bá padà sí old ways ẹ.
Sure I will. Má fi sílẹ̀, àbí? Má fi sílẹ̀.
Oh, sure.
Yes, 100% sure.
Not out of desperation.
Not at all.
Ẹwà,
Yes.
mi ò nàbọ́n sí ẹ o. Oh, sure.
Yes.
That's what that.
Thank you.
Ẹ̀ẹ́, kò máa kí pé yẹ̀yàn o. Àbí wọn náà kọ́ ló ti di ọ̀gá màdàmú yìí?
Ọ̀gá madam kẹ̀, èmi tó ṣe rí pé bí mo ṣe wà níbi tí mo wà, àfi wípé wọ́n dè mí sínú kéèjì ni. Ìgboro ti wà lẹ́sẹ̀ mi, ìgboro ti wù mí kí n ti bọ́ sí ìgboro padà.
Kí ló ń sọ tí ò dùn lẹ́nu ẹ̀?
Hey, ẹwà tó mi. Ẹwà. Ẹwà. Ah, ó ti gbàgbé pé opportunity comes but once. Why are you acting like this? Nǹkan tó yẹ kó gbájúmọ́ ò gbájúmọ́.
Dúnú, kí gan-an ló fẹ́ kí n gbájúmọ́?
Of course, bó ṣe máa lóyún ni tó dẹ̀ máa bímọ. Kí tún ní nǹkan mi?
Wo ẹwà, òótọ́ ọ̀rọ̀ ni nǹkan tí Tómi ti ń sọ o. Because ohun tá a máa fi sílẹ̀ báyìí, òun gangan ni ẹnu ewúrẹ́ ń tó o.
Ẹ wo, ẹ wo, ẹ gbàgbé gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn. Kí lẹ́nu ewúrẹ́ ń tó? Ẹ wo tí mo ṣe wà nínú ilé yìí, owó ni mo bá wà o. Mi love man yẹn láti bí síbẹ̀ yẹn. Owó ẹ̀ gangan báyìí ni mo ta sí. Ẹ gbàgbé ìfẹ́ wo ni kókó.
Baby girl, ó ní láti calm down. Bí mo ṣe wà, òótọ́ ọ̀rọ̀ ni màá bá ẹ sọ. Ṣórí bá ṣe wà tá a wá síbí ìbá ilé ni, a wá bá ẹ sọ òótọ́ ọ̀rọ̀ ni. Ilé tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ dẹ̀ la máa bá ẹ sọ. Máa gbọ́. Ṣó fi ipò easy? Kọ́kùnrin kan máa tọ́jú obìnrin bí man yìí ṣe ń tọ́jú ẹ̀. Ó fi ipò easy. See, this man loves you. Ó dí ẹ̀ kí ẹ̀ ń pa ẹ̀. Ó rí bóyá ń tọ́jú ẹ̀ ní. Ṣòro bí ó easy kó máa sọ́kùnrin kankan ń tà. Kò sí ọkùnrin kankan ń tà tó máa ń tọ́jú obìnrin báyìí. Ó ní láti fúnra ẹ̀ ń brain gidi gan ni.
Kò sọ́kùnrin ta, kò sọ́kùnrin ta. Àwọn èèyàn ṣe wedding every Saturday. Ṣé ọkùnrin àtọkùnrin ló ń fẹ́ra wọn ni?
Baby girl, this is a very big opportunity for you. Because there are so many ladies out there tó yẹ pé nǹkan tó ní yìí wọ́n ní o. You have to put your head in one place. Kó o ra forí ẹ̀ pamọ́ síbí báyìí, àbí?
Orí wọn yàtọ̀ sí tèmi, kí lẹ fẹ́ jẹ?
Orí lórí ń jẹ́ ọ̀rẹ́ mi.
Kí lẹ fẹ́ jẹ?
Baby girl, what?
You know I feel for you.
You know I'll tell you the truth. You need to calm down. You need to calm down. Listen to us.
Ṣé ẹ wá kí mi ni àbí?
We want the best for you.
Okay, thank you.
Babe, ṣe sọ pé nǹkan kan ní padà ṣẹlẹ̀ láàrin wa àti man yìí ṣá? Mo mean pé o lè lọ end up láti lóyún fún.
Abíọ́dún, lóyún fún ta ni? Ah, báwo ló ṣe fẹ́ ṣẹlẹ̀? Kó lè ṣẹlẹ̀ náà. Possible.
O lè ń sọ̀rọ̀ báyìí pé kò lè ṣẹlẹ̀. Ṣé wàá tẹ̀ kí ní sex ni? Ẹ̀ ń súnmọ́ra yín náà. So of course anything ló lè ṣẹlẹ̀.
Baby, please. Let's just figure out on how to get money from this man. Gbogbo lè tàn àwọn ìkànnì the best solution for now.
Okay, fine. I have my plans already. Let's meet tomorrow láti lọ meet ẹni yẹn. And má dẹ̀ gbàgbé, òun láti gbé ìwé lé má ní iye wa tó wọ́ ti ₦30 million.
That's not a problem. Màá get it.
Are you sure?
Oh.
Okay, cool. And don't forget, you are the wife. I am the husband.
No.
That is the key. All right, darling. Jẹ́ kí n drop ẹ kí mi máa lọ tèmi.
Baby, má jẹ́ kí n bọ́lẹ̀ o, tẹ̀ gbé mi lọ síbi kan ká tẹ̀ sáré ṣọwọ́ kan. Ẹ̀yin ṣó miss mi ni.
Stop it now. Come on. Ó ti like kíní jù. Nǹkan tá à ń sọ yóò kí n jẹun náà. Ṣé bá ṣe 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 lánàá? Then ọ̀rọ̀ ṣẹ́ là ń sọ̀rọ̀ nípa yìí. Let's do business first. Okay? Mm?
All right.
Mm.
Thank you there.
I can drop it.
Okay.
Ìfẹ́ àtọkànwá. Torí pé ní méjì kò lè pàdánù irọ́.
Well, since that if you willing dúró sí, kò sí problem fún ₦50 million requesting. Let's proceed.
Oh, that's good. So what's the next step?
Kò sí wàhálà, I can forward account details in fún mi and leave the rest to me, okay?
Baby, no, really understand.
Má worry, darling. Tá bá ti ń lọ, màá explain for you better. But trust me, it's for your own good.
Ṣé madam wọn mọ̀ nípa ẹ̀ ni?
Ah, mo mọ̀ ń pa ẹ̀, aṣọ mò ń pa ẹ̀ ni.
Ó mọ̀ nípa ẹ̀ dáadáa, ó kàn ń try láti Tún béèrè lọ́wọ́ mi sọ́ra ní àní ṣe mistake.
Okay, well, since tó yẹ pé business lè fẹ́ fowó náà ṣe, no problem, okay.
Do you love me like I do? There's no love in your dictionary. Oh. Is that what my feelings is telling me? Oh yeah.
Ṣé kìí ṣe pé tèmi ti bá mi báyìí? Bí ó dùn gbé kọ́lẹ̀ láti ọ̀sán àná tá a ti kúrò lọ́dọ̀ bank manager. Hey, Ẹwà, calm down. Don't be negative. Bíọ́dún ò lè dà mí náà. After all, èmi àti ẹ̀ tí ń bá àbọ̀ ọjọ́ ti pẹ́. I will have to go and see him very early tomorrow morning. Yeah, ó possible kò jẹ́ kí wọ́n ti jí fóònù.
Like I do. Oh baby, which one you dey? Oh baby, do you love me like I do?
Ìgbà wo baby mi wá dẹni tó ń ṣí gètè lẹ́kọ̀ọ́?
Kí ni dictionary rẹ̀ ń sọ nípa ìfẹ́? A ní kí ni dictionary rẹ̀ sọ nípa ìfẹ́ bèbí? Ìfẹ́ lẹ́dìyẹ ní sàgbàdo. Mo ní ìfẹ́ lọ́bọ ní sọ̀gẹ̀dẹ̀.
Good morning, Aunty Ewa.
Good morning, good morning, Ejo. Ẹbí ọdún kọ́.
Wọ́n ti kó kúrò níbí báyìí.
Bí ọdún kó kúrò.
In fact, nǹkan bíi òru àná, nǹkan bíi 11 sí 12 ni wọ́n wá kẹrin mú tẹ̀rọ tí mò ń béèrè yín gan pé bóyá tẹ̀sán mi, bóyá ìwà nu mọ́tò ní àbọ̀tẹ̀lẹ̀ máa bá wọn.
Bí ọdún kó kúrò. Ìwélé.
Tèmi bá mi, tèmi bàjẹ́.
Ìwé léwo lẹ ń sọ? Ìwé lé ibi tí báwo? Ìwé léwo tó wà ní.
Ó ti lọ. Ó ti kó kúrò àbí?
Ti lọ.
Bí ọdún ti kó kúrò. Ìwélé. Ẹ ṣé.
Ṣe ìfẹ́ ojú máa ní. Àbí ìfẹ́
Ẹwà tó mi. Ṣé o lérò pé tiẹ̀ ti bá ẹ báyìí? Ah, ojú kòkòrò pa mí. Bẹ́ẹ̀ mo dẹ̀ finú wínú ni. Abíọ́dún dẹ̀ fún mi níwọ̀ jẹ́. Kí ni mo fẹ́ ṣe?
Ẹwà. Bọ́lá ti ẹ̀gbẹ́ sí ẹwà. Ẹwà. Kí ló ṣe ẹ́? Why tó wà carried away?
TV tí mo wò yẹn ló jẹ́ kí n wà carried away. Program yẹn wà òkè gan.
Ẹwà TV carried away bá ó wo TV ṣe bó dúró ni.
Ẹ mo jókòó tẹ́lẹ̀ nígbà tí mo wá dúró. TV tí mo wò yẹn ló jẹ́ kí n wà carried away ṣá.
Ẹwà, what's wrong with you?
I'm fine, mo wà okay, kò sí nǹkan tó ṣe mí. I'm okay.
Do you have anything to tell me?
No, I don't have anything to tell you. Tí n bá ní anything láti sọ fún ẹ, má sọ fún ẹ náà. Ṣé bọ́ ọkọ mi ló jẹ́?
Àtìgbà tá ti dé ni mo ti ń rí ẹ tó ti ń wà moody. Mo ń notice ẹ now. Ìyàwó mi náà ló jẹ́ ni mo ṣe máa mọ̀ pé ó wà moody.
I'm okay.
Ẹwà, are you sure?
Yes, I am.
Anyway, okay. N tí mo ti fẹ́ bí ẹ tẹ́lẹ̀, tí footwear tí mo order fún ẹ, ṣé o ti receive it? Because wọ́n send the delivery message.
Oh, àwọn ènìyàn ò mà serious. So mo ti cancel order yẹn, so màá order ní another place.
Okay, ṣé wàá check store láti lọ mú fúnra rẹ̀ instead of ordering?
It can't be today, please. Maybe some other times. Mo ń bọ̀, I'll come in, please.
Ó yẹ kó rò ó dájú kó tó dáwọ́lé. Ìwọ ọmọge sísí. Ó yẹ kó rò ó dájú kó tó dáwọ́lé.
Tómisìn, wọ́n lẹ́ni tó bá máa sinmi nígbà téèyàn bá kú. Akóredé.
Ìwọ ọmọge
I'm in trouble.
Trouble? You can't be in trouble now. You are too smart to be in trouble. Kí ló ṣẹlẹ̀?
Èmi àti Abíọ́dún la jọ ṣe deal. Abíọ́dún jẹ́ outsmart mi.
Kí ló ṣe?
Abíọ́dún ní kí n gbé ìwé ilé Àgbájé wa. Ká fi lọ yáwó báńkì, ká fi ṣe business. Pé tá a bá ṣe business, a máa rérè tó pọ̀ nínú ẹ̀.
You did what?
Hey.
Níbo ni ìwé ilé náà wà báyìí?
Ah, igbá sọnù, olólámì. Ṣé bí tí yóò bá rí gbàlẹ̀ ọmọ ara mi ara ẹ̀?
Ní sùúrù, nǹkan tó ń try láti sọ báyìí ni pé o ò rí Bíọ́dún, o ò rí ìwé ilé. Ẹwà, ó gbé ìwé ilé ọkọ ẹ, ó gbé fún boyfriend.
Ṣé tí wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀? Tó bá máa di next week, àwọn báǹkì ń bọ̀ wá sílé wa. Torí ìgbà tá a dá máa pé.
Ẹ̀wà, o kì í ṣe ọmọ gidi o. Life savings máa yìí là ń sọ̀rọ̀ ń pa ẹ̀ náà.
Kò sí ẹ̀ ń sọ̀rọ̀ ọmọ gidi lélẹ̀. Ẹwà, ìwọ ló stupid jù látọjọ́ tí mo ti mọ èèyàn in my life. Ó máa stupid gan kẹ́. Anybody ò bá lè bẹ́ẹ̀ sọ tọ̀rọ̀, èmi máa kúkú bẹ́ẹ̀ sọ. Mo rántí pé mi àti Dérójú, àwa sílé ẹ̀, àwa bẹ́ẹ̀ sọ̀rọ̀. A bẹ́ẹ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ ìyá. A sọ fún ẹ pé opportunity tó ní, má misuse ẹ̀. Make use of it properly. But kí ló ṣe? O mess everything up. Kí ló fẹ́ ṣe ń sìn?
The deed has been done already. Solution ni kẹ́ jẹ́ ká wá.
Ẹni tó bá mọ ẹṣin jẹ ni.
Ó di dandan kó mọ kó rojú ẹ̀ yọ. Suit yourself.
Oh baby, do you love me like I
Madam, mo mí pé ọkọ yín tẹjọ́ àgbà lóun lọ́fíìsì mi. Àwọn gangan dà wọ́n ni mo need, madam. Kí ló ṣẹlẹ̀? Ṣé tí n bá rọ́kọ ṣé mi ò mọ̀ wọ́n ni?
Calm down, ní sùúrù. Mi lọ́kọ méjì, ọkọ mi ló jókòó. Kí ló dé? Mo ní kẹ́ wá máa lọ, màá wá rí yín.
Madam, what's going on here? Ṣé tí n bá rọ́kọ ṣé mo ní mọ̀ wọ́n ni? Ọkọ yín gangan tẹjọ́ wá sí báńkì mi tẹ wá gba loan. Ọkọ yín gangan ni mo mí. Mr. Bank kan ni mo ń sọ. Ọkọ yín gangan tẹjọ́ wá sí báńkì papọ̀ ni mo ń sọ.
Yes sir. Ṣẹ̀ríkà tiẹ̀ wá ní pé ká ní pé ní o, ìfẹ́ jẹ́ kí n gọ̀. Mo ṣọ́ pé èmi nìkan kọ́ mo gọ̀ jù nílé ayé. Láti bí 5 minutes ago ni mo ti ń gbọ́ tàti wà ń bí báyìí tí gentleman yìí sọ pé ọkọ ẹ̀dà, ìwọ lọ́kọ ẹ̀ rèé, ṣebí èmi ṣáà lọ́kọ ẹ̀, èmi rèé.
Ẹ ìwọ lọkọ mi, mi lọkọ méjì, mi lọkọ méjì.
Yes sir, kò purọ́, èmi rèé, èmi agbájẹ́rẹ́, abẹ́ ẹ̀ understand ni, èmi ọkọ ẹ̀ gangan rèé. Báwo ni ọ̀rọ̀ ilé ṣe wá jẹ́ àmú ìwé ilé láti wá yáwó báǹkì, àbí mi àti ẹ̀ kò nu ilé?
Rárá lọ.
Ẹ̀hẹ́n, because yàtọ̀ sí pé mo mú ìwé ilé wálé, ìwé ilé yẹn ó dẹ̀ mọ́ pé òun ni mo fẹ́ fi favour. Mo kàn fẹ́ ṣe àwọn adjustment kí mo tiẹ̀ ń sọ àwọn orí mi ò pé mò ń bọ̀, ẹ má bínú sà.
Àníkẹ́, ní sùúrù, mo ní màá ẹ jẹ́ kí n wá rí yín, ẹjọ́ tó yọ lọ.
Madam, ṣe ẹ fẹ́ sọ mí di ọ̀dẹ̀ ni? Àná ọkọ yín tẹjọ́ wá sí báńkì mi wá gba loan papọ̀ ni mo ń sọ.
Ẹ jẹ́ wá máa lọ, màá wá bá yín ní báǹkì. Ilé ta ṣáà ní títà wà bí wọlé tó wà lọ́wọ́ yín. Ó jọ.
Ẹ wà mi rí wèlé, mi rí wèlé, mo fi sẹ́gbẹ̀ẹ́ dra sà. Ẹ jọ̀ọ́ sà, ẹ gbàgbé pé mò ń sweat o, ní ṣe máa ń sweat rẹ̀ tá a máa ń sọ̀rọ̀.
Okay, Mr. Gbaje, ẹ jọ̀ọ́, ẹ calm down, okay? Ẹ calm down, yes, sir.
Kí n calm down. Ah, mo ti calm down, ẹ ṣe. Ẹ jọ̀ọ́, ṣe lè confirm fún mi orúkọ tó kọ sí orí ìwé sí ọ̀fọ̀ yẹn?
Of course, yes. Mr. Agbaje, of course.
Àbáwọ̀.
Agbaje, that's the reason why I'm here. Sọ fún wọn ní fẹ́ gbẹ́sẹ̀ lé ilé yẹn. A fẹ́ gbẹ́sẹ̀ lé yẹn, as in any moment from now, a fẹ́ take over ní ilé yìí.
Mo tẹ̀lé kẹ́ ẹ máa sọ̀rọ̀ ẹ lọ́wọ́.
You are a murderer.
Please stop saying that. You're breaking my heart.
I'm breaking your heart.
Kí ni ìwọ ṣe f'Agbájé? You broke his life and ended it once and for all. So apààyàn ni ẹ́.
Fine. I agreed I'm guilty. But mi ò mọ̀ mọ̀.
O ò kí ń mọ̀ mọ̀. Ọjọ́ náà rèé bí àná ẹ̀. Tí màá yẹn daṣọ àṣírí bò ẹ́ tó ṣe ẹ́ lọ́mọ. Tó bá yẹ kó mọ̀ pé nǹkan tó ń ṣe fún ẹ, ó máa cost life òun, ṣó máa ṣe ni?
Agbájé ti kú. Báǹkì ti gbẹ́sẹ̀ lélé. Ibi tí mo fẹ́ sá lọ ni mò ń rò báyìí.
Ìwọ má sá lọ. Ṣòrí dúró, jẹ́ kán mú ẹ. Wàá rí i pé the rest of your life inú ẹ̀wọ̀n ló ti máa lò.
Tómisìn, má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Wo ẹwà, èmi máa advice pé tó bá níbi tó lè sá lọ, kó ètè máa sá lọ o. And I just pray life gives you a second chance. Nǹkan tí mo lè sọ fún ẹ nìyẹn.
Thank you.
Sàgbàjì.
Ó ti sọ lẹ́rùn o.
Òkúkú mọ́kà tó mọ́rọ̀rọ̀.
Àwọn òṣìṣẹ́ ibẹ̀ ni ò dáwọ́ dúró.
I can see. Yeah.
Bẹ́ẹ̀ ni, àìdùn ọsàn lèèyàn lè mú 12, tọ́sàn bá dùn èèyàn á mú gbà.
Ọmọge ọlọ́sàn gbé wá o. What's going on? Ẹ bó nínú yóò sọ̀rọ̀ ni.
I don't talk. I heart.
Really?
Wọ́n ṣe débi ìbá látàrọ̀ tá à ń sọ̀rọ̀. Kò bí mi lára mu. Ẹ ṣe jẹ́ kí mi gbá máìkì mu kí n má fi kọrin. Then ajé máa sọ̀rọ̀ wa lọ. And last one máa ṣe because I have plenty fuckable.
Ọlọ́run ń bẹ bíi tàtijọ́ o. Àwa la ò sin bàbá bíi tàtijọ́. Sorry, excuse me please guys. Hello, ọ̀rẹ́. Sorry guys. Yeah, I'm fine. Mo wà ní somewhere in Africa. O ní láti mọ̀ jàre já sọ̀rọ̀ tá a fẹ́ sọ. Sórí ọ̀rọ̀ ìwà gbàgbé ẹ̀. Yes. Ṣé èmi máa lajú mi lẹ̀ kó jẹ́ pé ikú tó pẹ̀lẹ́ di ẹ̀kọ́ wa pẹ̀lẹ́ ewúrẹ́ tèmi náà ni? Èmi já náà. Ṣó mọ̀ ni? Ọmọ títì lèmi náà. Èmi tí mò ń fẹ́ títì, ìyá tó bí mi gan jẹ́ títì lọ́lá. Ọmọ wa gọra mi, máa jẹ́ kí ọmọ yẹn kó mi lóté. Yẹ ọmọ tó fẹ́yàn kan fàṣẹ torí tèmi, ó máa padà fíìmù náà fàṣẹ náà. Ṣó mọ̀ ni? Ọ̀ọ̀ ẹni tó sin ẹ̀gbọ́n ẹ̀ ní wòwò lójú àbúrò ẹ̀, òwe ló ń pa náà. Mo ní láti act fast ní kó tó di pé òun ṣáájú mi, ó yẹ ẹ. Ẹ náà, ẹni yàrá lògùn gbèjàre, ṣó yẹ? Má kànáà. Èmi ilẹ̀ ọ̀la pẹ́ kó tó mọ́, mo ti fi country lẹ́mẹ̀ẹ́. Mo ń jayé lọ́wọ́ ni à sọ̀rọ̀ jàre. All right, later. Ẹ wo babes, ṣe rí ọ̀rọ̀ ẹ̀kan tí Ebony sọ yẹn? Immediately tó sọ kinní kan wà lẹ́yìn ara mi tí ò mójú tí ò mọ́ra, ó ti gbéra.
Oh, really?
Ẹ gbé kọ́ọ̀pù lé, ẹ wá bò mí jọ. Ẹ wá bò mí wá bò kì í pẹ́ mọ́.
Bó bá ti yá kọ̀ọ̀kan kí n pẹ́ mọ́. Kí n pẹ́ mọ́.
Oh baby, which one you dey? Oh baby, do you love me like I do? Kìíní dictionary rẹ̀ ń sọ ní.
Hey, hello.
Hi.
Oh, come on. Sexy, beautiful, slim shady. Ṣé o feel pé that your high response ó ti kéré jù for a good, handsome looking dude like me?
I'm so sorry. Pardon my manners.
Ah, okay. On one condition. You know, tí o bá lè tó kàn lè fún mi that sexy smile again. Your smile is killing. So sorry, can I sit down?
Sure.
Oh, thank you. Oh, Fọláyìn lórúkọ mi.
Oh, I'm awesome.
Ẹwà tó mi. Ah, you see, àwọn tí wọ́n fún ẹ lórúkọ yẹn, wọ́n ṣe mistake. Ṣùgbọ́n tóyàn bá ń wọ̀ ẹ́ from afar, you know, beauty ẹ̀ kàn radiate, ń radiate. A beauty tó máa call attention anybody. You know, but tóyàn bá tún wá súnmọ́ ẹ sìn, you know, á ṣe wá rí pé no, kò ṣe mirage. You know, that your beauty is actually real and for real. You should understand.
Really?
Babes, I'm so sorry.
Okay.
Èmi tó ń wò yìí, mo ní taste. Huh? Mi ò kí ń dédé bá just anybody sọ̀rọ̀. But mi ò lè ever kọjá lẹ́gbẹ̀ẹ́ kí n má acknowledge lọ tó fine, tó wà beautiful, tó wà sexy bí wọ́n báyìí. Ẹ̀ṣẹ̀ ní sí mi.
Oh, really?
So, can I get to know more about you just a little?
No problem.
Ó yẹ kó bíra rẹ̀ lé.
Ah, ṣé ọmọdé yìí?
Baby, oh baby, which one you dey? Oh baby, do you love me?
Thank you.
Ẹ̀gbọ́n mi,
Hmm?
ṣé kí n má parọ́ fún yín?
Hmm.
Òní nílọ̀rẹ́ yín.
Which one you dey? Oh baby,
Òní ló rẹwà jù láàrin àwọn ejò bí àwọn àgbàlagbà ṣe máa ń sọ. Àǹtí, kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu? Ẹ̀yin ẹ kò sọ fún mi kí n wọ kitchen kí n lọ bá yín prepare wa. Ṣẹ́rí nílé wa, a máa ń tọ́jú obìnrin o, so ilé rẹ̀ lẹ́yà.
Ẹ wo sister, ẹ ṣé gan. Sherry, for now mo wà okay. Tí má need anything, má jẹ́ kí n mọ̀.
Are you sure?
Yes.
Oh God.
Hello, babes. Ẹ má tiẹ̀ worry ní tiẹ̀. Alákọ̀ọ́kọ́ náà, Ìwọ náà tiẹ̀ bèrè lọ́wọ́ ojú kó tó gbà. Ó bèrè lọ́wọ́ mi pé ẹni tó jókòó yóò tá ní o, tó ti ń sọ yẹn ilé eré lẹ́yà ẹ̀kan wá tó yẹ pé lọ́kọ̀ tiẹ̀ nǹkan. Fẹ́ gbẹ̀yàwó yàwó. Wọ́n máa rẹ̀ ọjà náà. Sórí tó bá lóun ti jẹun filẹ̀. Bó ṣe wà yìí, ó ì máa jẹun lé. Kódà ó máa gúnyán fún wa tá a máa jẹ.
Àmín.
Huh? Trust me on that.
Àmín. I trust you. Let me give you space.
All right then.
Enjoy yourself. You're beautiful.
Thank you. Thank you.
Oh.
Yeah, back to our discussions. Ṣé o rò bóyá ó ti wà so early jù báyìí?
Kí ló wà tí o rí? Èmi ò kí ń tanra mi jẹ. Tí n bá rí nǹkan tí mo like, mo máa approach ẹni. I go all the way for whatever I like. Tí màá lè like nǹkan, mo máa ń kàn bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, mi ò kí ń pretend.
Ewé gbígbẹ tó ti jábọ́ lára gírí. Òun ló kọ́ tútù lọ́gbọ̀n. Mi fẹ́ take time mi kí tó jump into any relationship for now.
Ọ̀rọ̀ yé mi. In fact, ibi tí o sọ̀rọ̀ dé, ó yé mi débẹ̀. Ṣùgbọ́n ìwà nítorí pé èèyàn kan ṣẹ̀yàn gbà kan kéèyàn wá tó yẹ máa bá gbára ilé jà. No. Ó nítorí pé nǹkan kan ṣẹlẹ̀ ní time kan kó díjú sí gbogbo nǹkan míì tó fẹ́ ṣẹlẹ̀. Sí, tí mi ò bá nífẹ̀ẹ́ tàbí pé tí mi ò bá ní true feelings fún ẹ, mi ò ní ever máa kó tiẹ̀ káàkiri débi pé màá invite ẹ wá sínú ilé mi. Trust me. I go all the way for whatever I love.
All right.
Oh baby, which one you dey?
Ẹwà, etí mi méjì ni,
Oh baby, you love me like I do.
kí ló fi ń gbọ́? Ọ̀rọ̀ náà ni. Ẹwà, Fọlárin is okay for you.
Kìíní dictionary rẹ̀ ń sọ nípa ìfẹ́.
Ó lówó lọ́wọ́, ó rẹwà, ó tún wà ní eré ṣe.
A ní kíni dictionary rẹ̀ sọ nípa ìfẹ́ bèbí.
Kí ló wá ń dúró dè? You better get serious with your life.
Ìfẹ́ lẹ́dìyẹ ní sàgbàdo.
Kó wá nǹkan ṣe kọjọ́ tó lọ.
Ó ní ìfẹ́ lọ́bọ ní sọ̀gẹ̀dẹ̀.
A kì í gbókèrè ká mọ dídùn ọbẹ̀ àfi tá a bá jẹ nínú ẹ̀.
Ṣùgbọ́n irú ìfẹ́ wo lẹ́dìyẹ
Ẹ wá, kí ló bá òun yẹn dé?
Ọ̀rọ̀ ìfẹ́ mi àti ẹni because mi ò ever believe pé mo tún lè pàdé ìfẹ́ òtítọ́ until I met you.
fi jẹ ní?
Mi ṣe ṣorí bí ó ṣe rí lọ́dọ̀ ẹ̀ gọ́lẹ̀, báyẹn náà ló ṣe lọ́dọ̀ tèmi náà.
Wo lọ́bọ ní sọ̀gẹ̀dẹ̀? Ṣé kó jẹ ní?
But one thing I've realized is that to love is divine.
To be loved is mercy.
Ó yẹ kó bíra rẹ̀
And I pray that ìfẹ́ àárín wa kò ní ṣá.
irú ìfẹ́ wo ló ní sí mi?
Àmín o.
That the love will keep waxing stronger.
Ṣé ìfẹ́ ojú máa ní
Amen.
I love you, baby.
I love you too.
Oh,
ìfẹ́ àtọkànwá?
Bọ̀dá mi.
Bon.
Sister-in-law.
Torí pé ní méjì kò lè pàdánù
Bọ̀dá mi.
Bon.
irọ́.
I'm okay. Ṣebí every time ọ̀rọ̀ ìfẹ́ méjèèjì máa ń jẹ tẹ́lẹ̀yẹlé lójú mi.
There's no love in your dictionary o.
You're always together.
Is that what my feelings is telling me?
Ẹlẹ́yẹlé, ẹlẹ́yẹlé, ẹlẹ́yẹlé. Oh, tó ń kọrin.
Ẹ fi lé ilé jàre, ẹ ti bẹ̀rẹ̀ tí yín yẹn. Bọ̀dá mi, I need to see you and it's very important.
Ah ah, sister-in-law. Family ni gbogbo wa. Nǹkan tẹ́ bá fẹ́ sọ, ẹ sọ àṣejù mi ká máa gbọ́.
Of course, I know we're family, but ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, it's personal, so just me and my brother tó bá ti kàn yín, mi ní hesitate láti pè yín.
Sis, ṣorí kò sí nǹkan tó fẹ́ bá mi sọ tó lè bá ìyàwó mi sọ kó sọ lójú ẹ̀.
I insist, please, it's very important.
You know, say, gbogbo nǹkan tí ó bá sọ níwájú ìyàwó mi náà, níwájú mi ló ti sọ because we are one.
What happened? What's wrong? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Bọ̀dá mi, please relax, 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 let him be, let him be.
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Just let me get hold of him. Bọ̀dá mi, just relax, relax.
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Ẹ má pariwo, you don't have to shout. Relax. Bọ̀dá mi, get a hold of your.
Even when I think I know much about you, I'm just making a fool of myself. Fola, it's unfair. Why don't say anything for me?
I'm sorry. Kò ṣe torí nǹkan mi. But I was scared of losing you.
Really? So o ò nígbàgbọ́ pé mo nífẹ̀ẹ́ nìyẹn?
I do.
I'm sorry.
So, àtìgbà wo ló ti ṣẹlẹ̀?
Ó ti ń lọ bí ọdún 4 sí. And láti ìgbà yẹn ni mo ti manage ẹ̀.
Do you have a personal doctor? Let me have his number. And then also, máa fẹ́ kí àbúrò ẹ̀ máa fẹ́ kó yẹra fún wa díẹ̀, kó padà lọ sọ́dọ̀ mọ̀mísí ẹ̀.
Why? Ṣé ó ṣe lẹ́sẹ̀ kan tẹ́lẹ̀?
Kò ṣe mí. Mo kàn fẹ́ kó excuse wa ni.
Nísòro. Sori kò ṣe pé bóyá kò níbi tó lè dé sí. Mọ̀mísí ẹ̀ náà wà okay. Wọ́n tó lè pé wọn ò fẹ́ kó jẹ́ mi nìkan náà ṣe ní kó wá tó tì mí.
Fine, wọ́n náà gbọ́ nǹkan tó sọ. Ó ní wọn fẹ́ kó jẹ́wọ́ nìkan. Wọ́n ti wà pẹ̀lú ẹ̀ sìn. Èmi nìyàwó ẹ̀, so kó máa lọ, kó excuse wa. Màá máa take care everything.
Dr. Jide.
Yes, sir.
I mean, it's my wife to be. Ìyàwó mi nìyẹn. And maybe Dr. Jide nìyẹn, my personal and family doctor tó ti fẹ́ meet láti ọ̀dọ̀ ẹ̀.
Good afternoon, ma'am.
Good afternoon.
Yeah. Sir, is she aware?
Oh, yes, she is. And you know, àwọn àgbà máa sọ pé èèyàn kì í farapamọ́ fẹ́ni tó máa wọ èèyàn téèyàn bá kú. So I actually opened up to her and she has been so, so, so supportive.
Doctor, kí ni state health ẹ̀ ń sir?
Well, he's averagely okay.
Any means to improve it?
Yes. He's been placed on treatment, and with time, he will be 100% fit.
Thank you very much.
Yes, ma'am.
Mo ní nọ́mbà yín lọ́wọ́. I can always call you, right?
Okay, ma'am. Of course, anytime. Sir, I need to take my leave now because I had a lot of things to attend to in the office.
Ẹ jẹ́ kí n ṣe yín àlè.
Ah, I'm not worried, ma'am. Not worried, ma'am. Thank you so much.
Okay?
Yeah, yes, sir. Yes, sir.
I'll give you a call.
I should go, madam.
Thanks for coming.
Ẹ ṣé gan ni o.
Madam, ẹ̀rù bà mí nígbà tí mo rí kọ́ yín. Pàápàá jùlọ ẹ tó wá sọ fún mi pé kí n máa sọ fọ́kọ yín.
Doctor, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín, mo fẹ́ kó jẹ́ ọ̀rọ̀ àṣírí láàárín èmi àti yín.
Ma.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ilé ayé tá wà yìí, ibì kan lèèyàn ti máa là.
Bẹ́ẹ̀ ni, ẹni tí ò bá mọ ibi tẹ́gbẹ́ ti là, ó máa sáré kú ni.
Mo like statement ẹ make yẹn. Mo dẹ̀ wà very sure pé ẹ̀yin ò ní fẹ́ sáré kú.
Ọlọ́run ò ní jẹ́ ká rí rẹ̀. But can you tell me the reason for this meeting?
Sure, mo fẹ́ kẹ́ bá mi ṣe nǹkan kan ni. Nǹkan tí mo fẹ́ kẹ́ bá mi ṣe, ó máa favour èmi àti yín.
Bàṣẹ̀jẹ́ òbí ń so lẹ́rùn wọ́n ń pariwo. Ta ni ó mọ̀ pàmò tó ní kí màmá òun máa sùn náà ò ní fojú korun.
Baby, there is something I want to ask you.
Yeah? Ah.
Inú mi dẹ̀ máa dùn tó bá lè sọ fún mi.
Ah. Kí ni nǹkan náà? Torí mo mọ̀ ẹ́ o. Tó bá ti ń díjú tó ń dírun sọ̀rọ̀ báyìí, ó fẹ́ gbá mi ni. So tell me, kí ni nǹkan náà?
Baby, I just want to know your assets.
Ó dùn mí ṣá. Because ó ti wù mí látọkàn mi láti jẹ́ pé èmi fúnra mi ni mo kàn máa gbé ẹjọ́ kan tí màá kàn gbé jáde lọ, tí màá lè lọ fi àwọn asset mi wẹ̀. Because mo mọ̀, ó kàn lè mọ̀ pé okay, bọ̀bọ́ mi wà okay ni, ó mọ bí mo ṣe tó. Má jẹ́ kí n tán ẹ, I am loaded. Ọlọ́run ràn mí lọ́wọ́ láti ní properties.
Ibo wà ní gbogbo àwọn property wa yẹn wà? Àti níbo ló wà mú láti mọ̀.
Look at you. Ó dàgbò tí ẹ bọ̀bọ̀ pọ̀ ṣe tó. You see, kò ń ṣe pé nǹkan tá a kàn máa rí kígìrì bẹ́ẹ̀ yẹn pé bóyá let's go now now. No, nǹkan tá a máa plan fún ni. Because I bet you it might take one days. Yes. Sori, Ọlọ́run rí ràn mí lọ́wọ́ gan láti ní properties tó pọ̀. In fact, àwọn míì mi gógó fúnra mi ò kí ń rántí. Yeah, sori, mo ètè rí foresight yẹn, mo ètè já sí àwọn nǹkan yẹn. Wọn àwọn máa sọ pé yẹn owó tọmọdé bá kọ́ rí àkàrà ló máa fi ń jẹ. No, Owó tí mo kọ́kọ́ rí, mo invest ẹ̀ ni. Investment gbà mí, mi kò fúnra mi ò kí rántí. In fact, there was a day tí mo kàn wà lérí Lẹ́kí Ajá nǹkan kan. Mo wọ́n káwọn ẹ kí wọ́n ara lẹ̀, kí wọ́n ara lẹ̀, kí wọ́n ara lẹ̀. Mo ṣàgbé, ah, mo gbé, ah, mo nílẹ̀ kan lórí àbí náà. Bàtí mo gbé lọ́ọ̀yà mi pé ó dà pé mo ní 5 acres kan, mo ní pé no, 20 acres ni mo ní bẹ́ẹ̀. Ṣùgbọ́n owó yẹn ṣe ń wọlé, mo kàn pump ẹ̀ ni. And àwọn olè yẹn lè rè é, èló ni mo rà wọ́n? Owó kéékèèké ni mo rà. Nísìnyí ó ti appreciate. Nígbà yẹn àwọn èèyàn tí ṣì tún gba àwọn aráàlú ara kankan yìí. Mi ò kí ń rò lẹ́ẹ̀mejì bá ti jẹ́ pé properties mo invest nìyẹn.
Baby, ó mọ̀ pé mo ní láti mọ̀. Because táwọn èèyàn bá ń bí mi pé kí lọkọ mi ní, ó kàn máa dàbí insult ni. Mi ní mọ ẹni tí màá kàn máa wo bí mòràn.
That's true. Torí ọjọ́ iwájú ni, torí ẹnìkan, nítorí ọ̀la ni.
Bẹ́ẹ̀ni.
And at the same time náà mo fẹ́ kí wọn náà ní culture yẹn. Tó bá ti rí ₦20, ₦10 kan rí, máa fi ra aṣọ tán, máa fi gbọ́fẹ́ ra mọ́tò. No. Invest in landed property, ó máa appreciate ni. So, babes, what we'll do is this. I will talk to my lawyer. I will schedule it pẹ̀lú títẹ̀ mi. I'll be 3 days kan. Then we'll do all that.
Èmi ò tẹ̀ busy, mo less busy gan. You can go anytime.
Baby,
Yes.
tí n bá ní parọ́ fún ẹ, tí mi ò dẹ̀ ní borí Ọlọ́run mọ́ra, I am blessed.
Kò lè má rí bẹ́ẹ̀. Torí ṣiṣẹ́ ṣiṣẹ́ jàre iṣẹ́, kọ́lọ́run má ṣe wá lóníṣẹ́ ni.
Àmín, àmín, ọba àdúrà gan ló ṣe yẹn. Ṣé mo rí juice?
Ah, of course.
All right.
Ah, gbogbo property yẹn.
Nah, come on now.
Why?
Baby jọ tó yọ lọ́wọ́. Baby jọ, ta ni mo fẹ́ pè báyìí? Àní kò ní sùúrù, ta ni mo fẹ́ pè yìí? Kí ló ti dọ́kítọ̀ gbé kọ̀ báyìí o? Baby jọ tó yọ lọ́wọ́. Hello doctor, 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 ẹ jẹ́ máa bọ̀, ó ti látàkẹ́ mi nìkan mo wà lé o.
Ó yẹ kó rò ó dájú kó tó dáwọ́lé o.
Ẹ máa bọ̀ dókítà, ẹjọ́ tó yọ lọ, baby jọ tó yọ. A ní ẹ máa bọ̀, ẹjọ́ tó yọ, dókítà, ẹ máa bọ̀.
Ìwọ ọmọge àsìkò ọ̀rọ̀ rẹ̀ náà sọ nígboro.
Ẹ máa bọ̀, baby.
Ẹwà tó mi, you are meant to be strong for me.
When it comes to what happened yesterday, I can never be strong in such situation. Ah, ṣé mo kàn tó ṣẹlẹ̀ lánàá ni? Ṣó rí bó ṣe ṣẹ̀rù bà mí ni? Ẹ́ ẹ̀rù ti bà mí náà.
Ó yé mi, mo understand that. But trust me, it's only a matter of time. Everything will be fine.
Àmì o, mi ò mọ̀ pé mo lè rẹ́rìn láàárọ̀ yìí. Ẹ̀rù ti bà mí gan.
Má jẹ́ kí n parọ́ fún ẹ. Attack àná ẹ̀, ó wà lára àwọn attack tó burú jù tí mo ní the last 4 years.
Ọpẹ́lọpẹ́ dókítà lára wa. Kí ni gan-an ni mi bá ṣe ní? Kí ipò wo ni mi bá wà lásìkò yìí? Kí ni nǹkan tá a bá máa ṣe ń sìn ni? Kí ni ò bá ṣẹlẹ̀ ń sìn? Wo baby, Ọlọ́run á máa ṣọ́ wa o.
Àmín. Àmín. And thank you so much for standing by me. Ebi ń pa mí gan. Oúnjẹ àná yẹn tí mo jẹ bí pé onú mi ṣá.
Baby, oúnjẹ wà. But dókítà láwọn fẹ́ fún ẹ ní pain reliefs kan lánàá. Ṣé wọ́n ti fún ẹ?
Ó tún fún mi.
Are you sure?
Ah, àwọn oúnjẹ wọn kì í jẹun.
Bàṣẹ jẹ́ òbí ń so lẹ́rùn wọ́n ń pariwo. Ta ni ó mọ̀ pàmò tó ní kí màmá.
This is so sad. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kò sí nǹkan tí a fẹ́ ṣe sí i. Kí Ọlọ́run bá wa tẹ́ olóògbé sí afẹ́fẹ́ rere.
Àbá mi,
Ìyàwó mi, ìwọ ni mo ní bá sọ̀rọ̀. Tó ti rí Ọlọ́run ló fún wa, Ọlọ́run ló dẹ̀ gbà. Jọ̀ọ́ nítorí Ọlọ́run má sun ẹkún mọ́. Ẹkún ò lè dá nǹkan tó ti lọ, ẹkún ò lè dá padà.
mo fẹ́ bi yín ní ìbéèrè kan. Tẹ́ ẹ bá ti dá mi lóhùn mi ní sunkún mọ́.
Aya mi, béèrè, béèrè ohun tó bá fẹ́ béèrè.
Ẹ jọ̀ọ́, ṣé Fọlárìn ti lọ náà nìyí? Ṣé kò tiẹ̀ wá ní padà wá mọ́ rárá rárá báyìí?
Ó dàrìnà kò, ó dojú àlá, ó di tẹ́ni bá ń jọ ni, tí èèyàn bá ń jọ ènìyàn.
Ah! Fọlárìn, èmi àti ẹ ò jọ sọ báyìí. Ó wá fi mí sílẹ̀ ní ọmọ kékeré ara mi. Níbo mo ti fẹ́ bẹ̀rẹ̀?
Fọlárin fi ẹ̀jẹ̀ mí. Fọlárin kò yẹ kó lọ báyìí o. Àyà mi ó ti tó, ó ti tó.
Báyìí, ẹ jẹ́ ká fi etí sílẹ̀ kí a gbọ́ bí olóògbé ṣe pín ohun ìní wọn. Báyìí ni olóògbé Fọlárìn Akínrógun ṣe pín ohun ìní wọn kí wọ́n tó kú. Wọ́n ní kí 40% nínú gbogbo properties wọn kí ó lọ sí ọ̀dọ̀ olórí ẹbí àti àwọn ẹbí wọn. Wọ́n ní kí 60% nínú gbogbo properties wọn tó kù lọ sí ọ̀dọ̀ ọmọ aláìníyàá.
Ẹ́ ṣé wíìlì Fọlárin lẹ́ ń kà yẹn?
Wọ́n ní tí ìpín yìí bá rú ìyàwó àwọn lójú, kí wọ́n lọ sínú master bedroom wọn. Wọ́n á rí fóònù kékeré kan níbẹ̀, kí wọ́n tàn án, kí wọ́n sì listen sí anything tí wọ́n bá bá ńbẹ̀. He said you know the reason for the action.
Bàṣẹ jẹ́ òbí sólẹ̀rùn wọ́n ń pariwo. Ta ni ó mọ̀ pàmò tó ní kí màmá òun máa sùn náà ò ní fojú kórun. Kò lè gbé, kò lè gbà á. Ọ̀rọ̀ tí gbèsè jẹ́ o. Má sọkún torí pàjọ ẹkún rẹ̀ ò tí ì tó. Sisi mama ké mọ́.
Ẹwà, ó ṣe gan-an ni. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ. Ẹ̀rí ọkàn ò jẹ́ kí dókítà gbádùn nígbà tó rí mi nígbà tí mò ń pọ̀kàkà ikú. Ara ń ni mí.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́. Sorry, sir. Sorry, sir. Sorry, sir. Sorry, sir.
Ara ni mí.
Sorry, sir.
Ara ni mí.
Sorry, sir.
Doctor,
Sir.
ṣe ṣọ́ pé relief lẹ́ fún mi.
Sir.
Ṣe ṣọ́ pé relief lẹ́ fún mi.
Ah.
The more tẹ́ fún mi sí, the more tí mo ń weak. Ah, ara ni mí.
Ẹ pẹ̀lẹ́ sir.
Ah, ìwọ Ọlọ́run. Tó bá jẹ́lé iná ni mo fẹ́ bá lọ, kò sí wàhálà o. Dókítà,
Sir?
ẹ mọ̀ pa wáyé ikú kan ò sí. Gbogbo wa la máa lọ sọ́run alákejì. Ẹ ṣé gan ni, ẹ kú tọ́jú mi o. Ẹ̀yin náà á gbà o.
Ah.
Lórí ẹbí, lórí ọmọ, lórí aya, lórí iṣẹ́ yín, ní gbogbo ọ̀nà yín tẹ́bítẹ́bí ẹ gbà o.
Ah. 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 Ẹ sà, ẹ ní sùúrù sà, ẹ jọ̀ọ́ sà. Mo mọ̀ pé mo ti ṣẹ̀ yín, mo ti ṣẹlẹ́dàá yín. Àmọ́ ẹ dáríjì mi. Ìyàwó yín ni o. Ìyàwó yín ló fún mi ní dòdò jẹ tí mi fi lè ṣòdodo.
Nísìnyí tó ti wá jẹ dòdò, you will have to dance to my tune.
Definitely.
Gba 200,000 yìí for a start.
Ṣòrí kò sí nǹkan náà láyé yìí tó máa ní kí n ṣe tí mi ní ṣe fún ẹ.
Anyway, I don't need much from you. Gba injection yìí.
Okay.
Mo fẹ́ kó bá mi inject ẹ̀. Kò jẹ́ kó yẹ pé pain relief ló fún un. Èmi á handle ilé tó kù.
Okay. Ó yẹ kó mọ̀ pé kò sí problem lórí yẹn. It's my field and it's a done deal.
Really?
Of course.
Gba ìjàre dókítà tó mú ẹ.
Alpha, ṣé mo lè rí kan sí báyìí?
Ah, kò sí problem.
Doctor, doctor, pẹ̀lú bí mo ṣe trust yín tó, tún slow poison ẹ̀ fún mi látijọ́ yìí.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má Bínú. Ìyàwó yín ni.
Bí wà àti dókítà ṣe gbìmọ̀ràn pọ̀ láti dẹ́mi mi légbodò nìyẹn. Ṣùgbọ́n èmi náà ti ṣètò ikú ẹ̀ sílẹ̀ fún ẹ o. Torí ìgbín kan ò kí ń lọ kó fi karahun ẹ̀ sílẹ̀. Nǹkan tí mo fẹ́ kí bá mi ṣe fẹ́mi náà nìyẹn. Ẹ bá mi poison drink yẹn. Àìṣe bẹ́ẹ̀, òkú mi á jà, á pa yín tẹbítẹbí, á pa yín tìrantìran, wàá ṣẹ̀sín láyé.
I'll do it, sir. I will.
Oh baby, which one you dey? Oh baby, do you love me like I do?
Baby, báwo lára ẹ̀? Ṣé wà okay? Má bínú pé mo sá lọ síta ńgbà tó ń fún ẹ ní injection. Ojú mi ò kí ń gbà ní.
Bàṣẹ jẹ́ òbí wọ́n ń pariwo.
Reason nìyẹn tí mo ṣe sá lọ. Ah ah.
Ta ni ó mọ̀
Baby, ó mu drink tí mo gbé wá fún ẹ ni. Ó yá gbà kó mu dẹ̀.
Àwọn mi ò ní taste. Bóyá tí ẹ bá dẹ̀ mú, ó máa wù mí láti mu.
Tí máa ti mú ìwọ náà máa mú un.
Má sọkún torí pàjọ ẹkún rẹ̀ ò tí ì tó.
Okay.
Ò sì mú. Mo díẹ̀ sí mú.
Mo ti mú un. Ah.
Ẹnu mi ò ní taste.
Ó yá ìwọ náà gbà.
Mi ò mú.
Wàá mú later àbí?
Ariwo
Okay. Kò sí wàhálà.
nígbà tí ṣinṣin jẹlé kò.
Baby. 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 Baby.
Bàṣẹ jẹ́ òbí ń so lẹ́rù wọ́n ń pariwo.
Baby. Baby. Àṣẹ tó gbọ́n tó dé nìkan ò gbọ́n. Bàbá òmùgọ̀ ni. Mo bá yàrá mi jẹ́.
Ọ̀rọ̀ tí gbèsè jẹ́ o. Má sọkún torí pàjọ ẹkún rẹ̀ ò tí ì tó. Sisi mama ké mọ́, alákòókò ẹkún sì ń bọ̀. Nígbà tí kòkó ń ṣeṣu. Oh baby, which one you dey? Oh baby, do you love me like I do? Kìíní dictionary rẹ̀ ń sọ nípa ìfẹ́. A ní kí ni dictionary rẹ̀ sọ nípa ìfẹ́ bèbí? Ìfẹ́ lẹ́dìyẹ ní sàgbàdo. Mo ní ìfẹ́ lọ́bọ ní sọ̀gẹ̀dẹ̀. Yeah. Ṣùgbọ́n irú ìfẹ́ wo lẹ́dìyẹ ní sàgbàdo? Ṣebí kò bí jẹ́ ní. Àní irú ìfẹ́ wo lọ́bọ ní sọ̀gẹ̀dẹ̀? Bí kò bá ṣe kó bí jẹ́ ní. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, ó yẹ kó bíra rẹ̀ léèrè. Irú ìfẹ́ wo ló ní sí mi? Ṣé ìfẹ́ ojú máa ní? Àbí ìfẹ́ àtọkànwá? Torí pé ní méjì kò lè pàdánù irọ́. Yeah. There's no.